Ní kíni, ní kíni, ní kíni? Àwọn ìyàwó yín tí wọ́n cover, wọ́n fine anyhow, àwọn náà fine anyhow. Ẹ wàá mọ sátẹ̀lé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ sósòsó, àwọn ọmọ tó ń síra kalẹ̀, àwọn ọmọ tó ń wọ bumper, ẹ wàá mọ sátẹ̀lé wọn níta. Ẹ tí ìyàwó rẹ tí wò appreciate yẹn, tó ń yín mú sí níjọ́ tó bá ní kò ń múra fún ẹ nínú ilé, tó ń yín mú sí pé ní kíni, kí lèyí tó wá wọ̀ yóò lọ bọ́ lẹ̀lẹ̀ orí bó ṣe dàbí ìyá kan níbì kan. Tẹ́ fi ẹnu tẹ́ fi jára wọ ìyàwó yín kalẹ̀ nítorí pé òun náà ní kò ń dress bí àwọn side chicks fún wọn nìkan nínú ilé. Ó fẹnu jára wọ ẹ̀ dà sí, ó fẹnu jára wọ ẹ̀ sílẹ̀ lẹ̀. Tíyàwó rẹ tó fẹnu jára wọ ẹ̀ sílẹ̀ lẹ̀ yẹn nítorí pé ó ní kò náà kò ń dàbí àwọn àlè yín níta, just for only you nínú ilé, tó náà bá lè múra, tó kó gbogbo ẹ̀ tó sókè, kó wọ mini skirt or even though it's three quarter jeans or even though they are full length jeans, tó wọ high heels, tó náà darun wálẹ̀ lẹ̀, tó náà kó gbogbo ẹ̀ sókè, tó kó ti dínà, tó kó síbi tó kó sí, tó náà wá gbé, tó wá chest out, tó wá rìn báyìí, tó wá rìn báyìí, "Excuse me, girls." Ṣé wọn ìwọ gan onímọ̀ pé ìyàwó rẹ ni ó tún sátẹ̀lé? Appreciate what you have. Appreciate àwọn ìyàwó yín tó ń bora yẹn. Wọ́n fine ju àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tìrín yẹn tí wọ́n ṣe lálẹ́ ń ta. Wọ́n fine ju wọ́n lọ gan, wọ́n fine ju wọ́n lọ. Just take a second, kan imagine pé kíyàwó mi tiẹ̀ síra lẹ̀lẹ̀, kó tiẹ̀ kó náà kó package bí àwọn àlè town kan. Imagine ẹ̀. Èmi ò advice pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ o. Èmi sọ torí ẹ̀yin tó jẹ́ pé ẹ ti fẹnu já ìyàwó yín, ẹ mọ yín mú sí wọn ní tó bá ní káwọn náà ṣe bí sisi nínú ilé fún ẹ, fún wọn nìkan, wàá fẹnu já wàrà ìyàwó, ìràwọ̀ ìyàwó rẹ wálẹ̀lẹ̀. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, ẹ pa sexuality wọn. Ẹ wàá sọ pé ẹ àwọn ìyàwó yín o, wọn ò fine o, wọn ò tọ́jú ara o, wọn ò gbà fún yín mọ́. Wọ́n ṣe lè gbà fún yín? Because nígbà tí wọ́n rí wo pókè o, ó necessary káwọn náà múra dáadáa, ó fẹnu já wálẹ̀ lẹ̀, ó fẹnu já wálẹ̀ lẹ̀. So what do you expect? Yàtọ̀ sí pé kí obìnrin kó kó sínú shell ẹ̀, kó mọ bẹ̀rẹ̀ sí ní ṣe wọ̀ṣùwọ̀ṣù bí ìyàwó ilé náà ló bẹ́ẹ̀ ṣe ń pè wọ́n, kó mọ bẹ̀rẹ̀ sí ní ró san mọ́ra bẹ́ẹ̀ sí fẹ́ wọ́n mọ̀. Yes, appreciate your wife, appreciate your wife. Ẹ̀ tèmi lórí fídíò ti tèmi. Mo kí yín lọ́pọ̀lọpọ̀, mo kí everybody. Alhamdulillahi rabbil alamin. Gbogbo àwọn ọmọ yín tó wà ní secondary school, ẹ gba fóònù lọ́wọ́ wọn o. Ẹ gba Android phone lọ́wọ́ wọn, ẹ fún wọn ní button phone tí ò lè ṣe TikTok, TikTok especially, tí ò lè ṣe TikTok àti gbogbo àwọn Badoo, àwọn Trinity àbí àwọn, yes, ẹ gba fóònù lọ́wọ́ wọn, kó jẹ́ ẹ̀lò fóònù nìkan tẹ́ fi mọ ọmọ ibi tí wọ́n wà. You understand? Then ibi táwọn school mi bàjẹ́ dé gan, wọn ò ní kọ́ wọn, wọn á ní kó lọ́ mọ́ ṣe research lórí Google. If at all irú school tọmọ rẹ ń lọ nìyẹn, ẹ jòkó tí wọ́n fi ṣe assignment. Bóyá fóònù tẹ́ bá fún wọn, irú maybe your own phone tó wọ́n lo Android as a mother or as a father, wọ́n wá ní, "Daddy or mommy, borrow me your phone, let me do my assignment quickly." Ẹ jòkó tí wọ́n, ẹ jẹ́ kí wọ́n ṣe assignment kẹ́dẹ̀ kí wọ́n dẹ̀ dá padà fún yín. Nǹkan bẹ̀ o lórí TikTok, nǹkan bẹ̀. Èmi wá wò ó, tó bá yẹ pé àwọn TikTok yìí wọ́n gbọ́ èdè wa ni, wọ́n ti ban station yẹn, wọ́n ti ban platform yẹn, wọ́n ban ẹ̀. Ibi tí wọ́n wá ń lọ yìí, kò sígbà tí wọ́n ní ban Yorùbá TikTok àbí Igbo TikTok, any languages TikTok, tó yẹ kí wọ́n sọ pé okay o, ẹ mọ̀ sọ English. Níbi tí wọ́n ń bá lọ yìí o, ẹ̀yin tèmi, mo rí nǹkan, mo gbọ́ nǹkan, mo rí nǹkan, mo gbọ́ nǹkan. Hey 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 hey! Ẹ bá ń gbọ́ live blue film, live blue film, àwọn onísọnù kan wọ́n ti máa ń gé wá, wọ́n ń gé wá, wọ́n ń gé wá. Wọ́n ní, "Ah, kí ni wọ́n ń gé wá yìí? Wọ̀ lọ irú kí lè bá irú dáadáa." Mi ò kọ́ bí ara sí, ẹ̀yin tètè mi ò kọ́ bí ara sí. So mo kàn ń wo TikTok ni, mo kàn rí ibi tí wọ́n ti gé kinní yẹn wá, mo kàn rí pé wọ́n ní wọ́n wà live ni. Bí mo ṣe lọ nù, bí mo ṣe lọ nù ni mo bá rí àwọn ìyá ìyá, àwọn bàbá bàbá, àwọn ọmọdé, oríṣiríṣi sizes. Mo rí tí wọ́n ganu síbẹ̀ bí 400 people. Mo ní, "Ah, kí ni wọ́n sọ?" Mo bá farabalẹ̀. Ẹ̀yin tèmi, ẹ máa gbọ́ o. Tó bá jẹ́ pé as a mother àwọn as a father, ó bójú mu kí ọmọ rẹ mọ gbọ́rú eléyìí. Ah, ẹ̀yin tèmi, ní òsì yẹn, òsì ó jẹ́ ọkùnrin tó wá ń béèrè lọ́wọ́ àwọn, you understand, àwọn obìnrin yẹn, wọ́n kàn mọ sọ experience wọn. Ah, ìgbà tó kọ́kọ́ jábàálẹ̀ ẹ, ìgbà wo ni wọ́n gbé ẹ débẹ̀ sí ringing tone ẹ, ṣé o ṣe twosome rí, ṣé wọ́n dún ẹ ń fùrọ̀ rí, ṣé wọ́n ṣe gbá ṣe gbá? Bẹ́ẹ̀ làwọn obìnrin yìí ń tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. Lára mi ń ṣe gidigidi. Ẹ̀yin tèmi, ìwọ tó bá ní àmúmọ́ra, àbí ìwọ tó lọ́kàn lé, àbí ìwọ tó níyàwó lé, mọ́ débẹ̀ o. Àìjẹ́ bẹ́ẹ̀, you will lose it, you will lose it, you will lose your brain. Bíi ti obìnrin kan, obìnrin kan lose the brain. Màá gé ẹ gbọ́ díẹ̀ nú ẹ̀, Màá gé díẹ̀ fún yín. Èmi ò mọ orúkọ platform yẹn mọ́ o. Màá gé díẹ̀ fún yín, màá gé díẹ̀, màá gé fún yín. Tó o bá ti mọ bó ṣe control ara ẹ̀, tó jẹ́ pé ìwọ small thing, small thing, ó ti tutù, small thing, ó ti tutù, ó mọ̀ sáré wọ́ ọkùnrin ká, ó mọ̀ sáré wọ́ obìnrin ká, nítorí irú ọ̀rọ̀ báyìí, mọ̀ débẹ̀, mọ̀ débẹ̀. Ìdí tí mo fi wá ṣe fídíò ìbọn ẹ̀yìn kan sọ pé kí ló tèmi náà fi wá gbé wá. Ìdí tí mo fi wá ṣe ni pé èmi ò mọ irú àwọn tó lọ ń comment, irú àwọn tó lọ ń give ọ̀rọ̀ sísọ ńbẹ̀. Mi ò mọ irú wọn, but mo fẹ́ kẹ́ ẹ understand pé àwọn èèyàn lè recognize voice yín, àwọn èèyàn lè recognize voice yín, ọmọ rẹ lè recognize voice yẹ, ọkọ rẹ lè recognize voice yẹ, ìyàwó rẹ lè recognize voice yẹ. Ṣó yé yín? Yes, I know you are adult, but mistake kan wà tí arábìnrin kan ṣe. Mistake kan wà níbi tí arábìnrin kan ṣe ń tèmi. Nígbà tí arábìnrin kan tó sọ pé òun gbé ìlú òyìnbó, tó explain bí òun ṣe bá ọmọ ọ̀gá ń sùn, tí wọ́n sì encourage ara wọn pé ìbálòpọ̀ tí yóò expect ló máa ń dùn jù. Kí ni wọ́n ń kọ́ yín? Kí ni wọ́n ń kọ́ ìyàwó ilé? Wọ́n ń kọ́ yín ní casual sex nìyẹn. Wọ́n ń kọ́ yín ní bẹ́ẹ̀ ṣe ní HIV AIDS nìyẹn. Ìyẹn kọ́ ló ṣe kókó tí mo fi gbé fídíò yìí wá. Arábìnrin kan was carried away. She was carried away. She was totally carried away. Ẹ̀yin tèmi, èmi on point náà, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́ bẹ̀ tí mo mọ̀ pa wà ń platform yẹn. Àwa ṣe kí ni ara lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, like quietly, wọ́n mọ̀ pa wà ń bẹ̀. Ẹ̀yin tèmi, èmi gan tí mò ń gbọ́, họ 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 họ, ọpẹ́lọpẹ́ pé mo ní antidote, mo ní antidote. Ẹ má bẹ̀rẹ̀ question, ẹ má lọ pé ajá, kí ni antidote? Mo ní antidote. Ẹ̀yin tèmi, arábìnrin kan ó ti gbàgbé ara rẹ̀. Tẹ bá gbọ́ voice, ah, nígbà tó máa sọ̀rọ̀ báyìí, ó ti tòtọ̀, ó ti lọ, ó ti lọ heaven nine, climate nine, in fact climate the highest ló wà. Ó ti lọ, voice ti lọ, ah, voice yẹn ti lọ, ó ti rẹ̀ dẹ̀. Hello. Ẹ̀yin tèmi, obìnrin yẹn ti gbàgbé ara rẹ̀, even her address. Ẹ̀yin obìnrin, orí yín ò pé. Gbogbo yẹn tó bá ṣe bẹ́ẹ̀, èmi mọ̀, even àwọn ọkùnrin míì gan lè lose ẹ̀ that particular time. Ṣíṣe ni ó dàbí ẹni pé kí wọ́n tètè bá obìnrin yẹn export ọkùnrin kan wá, bí pé kí wọ́n tètè bá export ọkùnrin kan wá. Ara ẹ̀ ti lọ, ó ti tó tọ̀. Ó ń sọ àdírẹ́sì ẹ̀ níwájú èèyàn almost 400, almost 500 people, níwájú èèyàn almost 500 people. She was already carried away. Ẹ̀ tèmi, ibi tí mò ń lọ nìyẹn. She was already carried away. Ó ti gbàgbé gbogbo ìgbésí ayé rẹ̀. Ó ń sọ àdírẹ́sì ẹ̀, kò mọ àwọn tó ń listen. Nínú àwọn tó ń listen, nínú àwọn tó ń listen, àwọn jàǹdùkú wà ń bẹ̀. Nínú àwọn tó ń listen, àwọn gbọ́mọgbọ́mọ máa wà ń bẹ̀. Nínú àwọn tó ń listen, àwọn olè ajagunjalè máa wà ń bẹ̀. Nínú àwọn tó ń listen, àwọn tó wà responsible, àwọn kind people, àwọn responsible people náà máa wà ń bẹ̀. Everybody lè wà ń bẹ̀. Obìnrin yìí sọ àdírẹ́sì ẹ̀. Ẹni tèmi, because of what? Because of 5 minutes enjoyment. Yes, as at that particular time, lóòótọ́ o lè sọ nonsense, but you have to be careful. Òun ni mo fi ń ṣe fídíò yìí. Ẹni tèmi, ẹ mọ̀ nǹkan táwọn ọmọ yẹn listen sí. Then mo fẹ́ sọ kíní kan again fún ẹ̀yin obìnrin, like ọ̀pọ̀lọpọ̀ orí obìnrin mi ò pé, ọ̀pọ̀lọpọ̀ orí obìnrin mi kò pé. Ọkùnrin wa ń béèrè, like ọkùnrin tó ń béèrè yìí gan, it may not even be to the to up to the age of your child. Ní ẹ̀yìn mi, ó lè mọ́ tó ẹgbẹ́ ọmọ yín. Ó ń ṣà ń béèrè intimacy life yín, ó ń béèrè, wọ́n ṣà ń béèrè náà ni wọ́n ń béèrè. Èèyàn tó ń béèrè, ǹjẹ́ yín béèrè lọ́wọ́ ara yín pé kí ni aim wọn? Ẹ mọ́ gbàgbé pé there is Blue Film Nigeria, there is Blue Film Nigeria. Ibi tẹ́ ti lọ mọ gbọ́ voice ara yín nìyẹn. Ibi tẹ́ ti máa lọ gbọ́ voice ara yín. Ìyá ọmọ rẹ̀ ó dàgbà, ó máa mọ gbọ́ voice ẹ nínú Blue Film platform. Ibi tẹ́ ti máa lọ gbọ́ voice ara yín nìyẹn. Kí ni mission of that such tí wọ́n ṣe ń béèrè intimacy moment rẹ láàrin lọ́wọ́ ìwọ responsible ìyàwó ilé tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀? Kí ni mission ẹ tèmi? Ìkan bẹ́ẹ̀, ìkan bẹ́ẹ̀, ìkan bẹ́ẹ̀. You have to be careful. Mo sọ kinní kan fún yín pé there is yo ẹ ẹ ẹ ẹ Nigeria Blue Film. Ibẹ̀ ni wàá ti lọ mọ gbọ́ voice ara rẹ̀. Kí ni mission host pẹ̀lú question tó ń béèrè? Ọkùnrin wa ń béèrè lọ́wọ́ obìnrin. Ẹ wá sọra yín di jàǹdùkú, ẹ sọra yín di blue film platform lórí social media. Ìwọ kan wà ní ẹ, ìwọ ti marry tẹ́lẹ̀, ó divorce ni, ó lọ́mọ, ó sì nọ́mọ, ìwọ sì wà responsible, ọkọ rẹ wà ń lu òyìnbó, ó sì ń sọ irú àdírẹ́sì ibi tó wà. Ah, hey, ẹ tèmi, ká filẹ̀ ni, ká fi ọ̀rọ̀ yìí, ká filẹ̀ ní ìmọ̀ kan tí mo fẹ́ sọ. So ọ̀rọ̀ yìí tí mo sọ yìí ti pọ̀ jù. Ẹ kàn bá mi gbọ́ brief.
Briefly lọ lẹ́nu mummy, last mummy yìí, ẹ bá mi gbọ́.
So bó ṣe wá di bó ṣe wá láàbò mi wá ń dùn mọ́ mi, mo wá fọwọ́ pa lórí fáwọn pé mo tẹ̀ fẹ́ ọkàn mi wá lọ sí gbogbo bí wọ́n ṣe máa ń ròyìn kinní yẹn. Ó kàn tó kó bọ̀ mí ní òbò ní bó ṣe tó kó bọ̀ mí lóbò báyìí, ó kàn fún mi ní pápápápá. Àti dídá ọjọ́ yẹn, ah, ọmọ mi lè gbàgbé. Òjò tó wá ń rọ̀ díẹ̀díẹ̀ ní ìta ní òjò ti rọ̀, òjò yẹn ti rọ̀ gan, ó wá dá, ó wá sì ń rọ̀ díẹ̀díẹ̀. So atẹ́gùn yẹn wọlé pẹ̀lú AC, everything, a ṣáà ṣí gbogbo window, a ṣí ilẹ̀kùn sílẹ̀ ní hòtẹ́ẹ̀lì ni. So after tí ó tún tó kó bọ̀ yẹn, ó tún tọwọ́ bọ̀, ó tún tọwọ́ bọ̀ mí lóbò, ó fọwọ́ méjèèjì, ó ṣáà, ẹ mọ̀, ó ṣáà ṣe é tó yẹ pé, ah, mo wá pariwo. By the time tí mo fẹ́ kọ́ mo báyìí, mo pariwo, wá fọwọ́ bò mí lẹ́nu. Ìgbà tára mi wá wálẹ̀, wá béèrè pé kí ló ṣẹlẹ̀. Ó ní ọwọ́ mi lòun ti máa béèrè pé kí ló ṣẹlẹ̀ náà. So the first time tí mo experience ẹ̀ nìyẹn.
Ǹjẹ́ ẹ ti sá fókó rí?
Ah, dáadáa dáadáa, but nígbà yẹn ni ò kì í ṣe ń sìn mọ́ o.
Ìbéèrè last question of the day. Ẹ ṣàlàyé fún wa bó ṣe jábàálẹ̀ yín.
Ah, ìbálẹ̀ mi is by mistake o, mo ní parọ́ torí kì í ṣe nǹkan tí mo plan fún. Ọkọ mi náà nígbà yẹn, a fẹ́ wọ yunifásítì ni mo kọ̀ lọ, ara ẹ̀ ò yá, mo wá lọ kí pé à normal normal ìgbà tẹ boyfriend èèyàn, ara ẹ̀ ò yá, jẹ́ kí n lọ kí. Àjọ wà 100 level gbà yẹn. So ní Tásọ̀ ẹ̀ ní Táíṣọ́ láàrin. Àwa jọ, mo wá ní kí lọ kí n lè. Meanwhile, ó dẹ̀ ti máa ń sọ̀rọ̀ kí ni nígbà mi máa ní rárá pé virgin ni, pé kó má ṣe bẹ́ẹ̀. But bẹ́ẹ̀ ni pé ó ti mọ̀ nǹkan tó fẹ́ ṣe, ṣe ṣàlára àwọn òyà, mo ṣáà lọ kí. Àtà ṣáà lọ, mo ṣáà lọ kí ṣá, ó ṣàṣe ṣé wọ́n tán láàrin ọ̀yà ya ṣàbẹ̀ sí jọ ń ṣe àjọ ń ṣàwàdà. Bó dẹ̀ ṣe wá unexpected nìyẹn. It's not though no ìjà bá wáyé lẹ́yìn ìyẹn, but kí lèèyàn dẹ́ fẹ́ ṣe, èèyàn this virgin yẹn náà mo bá fi lóyún first born mi gbà yẹn. Ẹ mọ̀, normal normal ṣá. Ẹ wo, long story ni, ó ti pẹ́ gan, but èèyàn lè gbàgbé ṣá. So I swear, gba wèrè ní TikTok.
Mi ò mọ bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ náà ni.
Kí ni favourite position yín?
Ah, mo máa ń like kán gbé mi sí etí bed.
Ẹ̀yin ò like orí chair?
No, not at all. Mo máa ń like etí bed, like kán wá látọ̀ mi.
Ó wá jẹ́ láti iwájú àbí?
Yeah, kán wá jẹ́ láti iwájú, ó máa ń jẹ́ kí n tètè squirt.
Ẹ jọ̀ọ́, díẹ̀díẹ̀ òyìnbó. Ó yá, imagine. Ìdá mi tẹ́ ń sọ yẹn ló máa jẹ́ kí n béèrè ṣé ní ẹ̀rọ amúgbògbọ̀n.
Bẹ́ẹ̀ ni mo ní.
Okay. Ó yá, imagine sí pé ẹ̀rọ amúgbògbọ̀n yẹn, mo máa tẹ̀ láǹfààní láti rí, mo máa message yín, máa fún yín ní WhatsApp number mi, ẹ máa message mi.
Okay.
Ṣé gbọ́?
Okay.
So imagine sí pé mo wá ń fún yín ní she go come tomorrow, I wan end am now. Imagine sí pé mo wá ń fún yín ní, mo ń dó yín láti iwájú. Ṣé pàpàpà lẹ like ni àbí slowly?
Ah, no, pa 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 yẹn ló máa ń jẹ́ kí n squirt. Ìyẹn máa ń jẹ́ kí n tètè wet dáadáa.
Ó yá, ẹ̀yin àti èyìnbó yìí ṣá. Ẹ máa ní dàmí, ẹ má pè ní nǹkan tẹ́ ń pín yẹn.
Okay.
Ó yá, imagine sí pé mo ti wá ń dó yín pàpàpà, ó yá, ẹ máa dún fún wa.
Ẹ wá bá wa ra herbs fún lọ́kọláya, ẹ wá bá wa ra herbs ábà alálùbáríkà. Màá kọ́kọ́ flush yẹ. Ṣé ò ṣe dáadáa tó ni? Ṣé àtọ̀ rẹ ò pọ̀ sí ni? Ṣé o premature ló ń ṣe ẹ́ ni? Ṣé ò ní libido ni? Ṣé ò ní good erection ni? Kí ló ń ṣe ẹ́? Ìwọ ìyàwó, o tí wọ menopause, menstruation ti stop, o tí wọ menopause, o try láti wá oyún, ò rí oyún ṣe. Kí ló ń ṣẹlẹ̀ náà? Irú infection wo lẹ ní? Ẹ contact mi lórí Abba upon by two. Ìwọ obìnrin, abẹ́rẹ́ máa ń gbẹni sáá, ó máa ń gbẹni sáá, ó gan, ó ti gan, no juicy. Ìwọ ìyàwó, abẹ́rẹ́ fẹ̀, ọkọ rẹ̀ ń complain, kí ló dé? Ẹ WhatsApp mi o lórí 07015100651. Bye for now.